Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Gbogbo tẹ́ bá ń dáwọ́lé báyìí ló máa yọrí sí rere. Lásìkò tí ẹ ṣàánú fún mi yìí, iṣẹ́ yẹn á tún lọ sókè. Gbogbo ìdáwọ́lé yín báyìí nílọ́po nílọ́po lọ́lọ́run máa fi bá mi ṣe fún yín lágbára lọ́wọ́ Ọlọ́run. Àtàwọn tí ò tí ì ṣe náà bẹ́ẹ̀ gẹ́gẹ́ lọ́lọ́run á fi bá mi ṣàánú fún wọn. Àwọn tó ní ọkàn àti ṣètò Ọlọ́run tí kò ságbára náà, Ọlọ́run á bá mi pèsè fún wọn lágbára lọ́wọ́ Ọlọ́run. Ẹ ò ní táwọ́ ná, ẹ ò ní rìn ní ọjọ́ tí ebi bá ń pọ̀nà, ẹ ní rìn àrìn fẹsẹ̀ sí. Aláàánú ò ní jìnnà sí ẹbí àtàrà yín lágbára lọ́wọ́ Ọlọ́run. Ogun alákòóbá kò ní jẹ́ ti ẹbí àtàrà yín kankan, ò ní rí ọgbà ẹ̀wọ̀n lágbára Ọlọ́run. Mo really appreciate gan, ẹ ṣé gan.
The account number. Account number. Thank you, everyone. Mommy,
So màá join padà in the next 10 15 minutes nísìnyí, màá délé, màá join padà.
Yeah, Ark of God, Lady Diva, Princess, Toyosi, Mommy Bolintin, thank you so much. God bless you.
Ẹ ṣé gan gbogbo ẹ̀yin tẹ́ bá mi ran arákùnrin yìí lọ́wọ́. Ẹ ṣé gan, ojú òní tì yín o. Ẹ ṣé gan, mo appreciate yín. Bá dọ̀là lágbára Ọlọ́run, I continue.
Máa ń pẹ́ lẹ́yìn, ẹ má bínú. À ń lo fóònù ní nígbà tí wà ní lunch time ni mo máa ń join àbí break time.
So ṣé ẹ má gbára lé wọn, ṣé ẹ máa connect ẹ kó lọ wo bẹ̀ àbí?
Ẹ lè fún nọ́mbà mi, bọ̀dá láti.
Ok, màá connect ẹ ń gbà yẹn.
Ẹ jẹ́ màá send Nàìjíríà nọ́mbà mi sí yín, òun ní kẹ́ fún.
Then fishing farming, wọ́n ní you can go and learn.
Fish farming, okay.
Má má dá yẹn lóhùn, fish farming kẹ̀. Ẹ má má
Gbogbo ẹ̀ náà ló ti gbọ́. Mo ṣáà mọ̀ pé òun náà máa ní area of interest. Òun náà máa ní nǹkan tó náà tó wù lọ́kàn.
Farming tèmi fẹ́ ṣe, èmi ò tí ì ready. Tí mo fẹ́ fi ṣe mi ti àbí mo fẹ́ ṣe òkú ẹlẹ́dẹ̀ ìgbẹ́.
Farming lọ́ọ̀lọ́.
Fish farming ó lágbára, bọ̀dá láti.
Ẹ̀yin tẹ́ bá fẹ́ ṣe farming, tẹ́ bá wà léwe, kò pay yín. Mo ti ṣe é rí dáadáa, kò pay. Tẹ́ bá fẹ́ lọ jókòó tì ló pay. Ẹni tó bá lè jókòó tì ló pay fún, kò pay ẹni tó invest. Bẹ́ẹ̀ tó bá pẹ́ lè lọ jókòó tì Nàìjíríà.
Irú ọkọ tèmi tẹ̀ fẹ́ ṣe ni òun náà mo ṣe sọ tèmi bá ó kù díẹ̀ tí bá ti pé 60, ó kù 6 years, so mò ń lọ lé, mò ń padà lọ lé, màmá wá bíbá mi twice in a year. Àwọn ọmọ wà níbí.
Ẹ fẹ́ lọ gbádùn pension yín lẹ́kọ̀ọ́.
Ah, bàbá bọ́dá láti bó ṣe gbọ́dọ̀ wà ní o gbọ́dọ̀ ṣiṣẹ́ kù, ìlú yóò ṣàárẹ̀. Nígbà tí máa ṣiṣẹ́ ẹ bí mo ṣe wà, iṣẹ́ méjì ni mò ń ṣe, 16 hours full time, iṣẹ́ méjì. Tí bá ti kúrò lé ní 6, ó dẹ̀ 11:30 kó tó wọlé.
Kẹ́mi. Thank you, 10K send.
Máa wọ iṣẹ́ kan ní 6:30.
Pé maybe tó bá di next time máa bẹ̀rẹ̀ rà mí lè lọ bí kankan mọ́ báyìí.
Ìwọ àti ta ni?
Ẹ wá, kí ni wọ́n ń tà?
Kid Boss, 10K.
Sister Mariam, kí lẹ́yìn ń tà ń bí báyìí?
Ah, ẹ má bínú jàre o, báyọ̀ sọ̀rọ̀ ní yẹ́rìngì ni mò ń ta àsùnmọ́dé. Ẹ ká sọ gbogbo ilé ṣàlàáfíà lẹ́wà.
Onílé látijọ́ yìí.
Ẹ sọ platform wa dànsù àní.
461K.
Onílé.
Mummy, má gbára lé wọn, ẹ ká sàn mà.
461,000. 461.
Ìjà kẹ, kò possible mà.
461.
Ṣiṣẹ́ ń lọ.
461. Òun ló yẹ kó wà lọ́wọ́ yín báyìí.
Adúpẹ́ fọlọ́run mà.
Ṣiṣẹ́ ń lọ.
461.
Àdúrà wa gbọ́, ojú òní ti wà.
4 1.
Mo dẹ̀ gbọ́ nínú news kan ní wọn mọ ẹni tó ń jó nílé o.
Hello.
10K send.
Ṣé another one?
40K send.
Okay, pay. Thank you, Mama. Thank you.
10 and 40.
Mo kú.
Láti yọ ibi tó ti máa máa tajà la máa máa wá.
Ọlá 9.
Ṣe nǹkan.
Ọlá 9.
Ẹ káàsán, ẹ kújọ́ mẹ́ta.
Irú owó yẹn
Ọlá_9. Ẹ ṣé gan, God bless you. God bless you, sir.
Kí lẹ wí gbàgbára lé wọn?
Mo ní irú tílé tó bá ti lọ wọlé, tílé ti yọ ibi side ibi tó ti máa máa ta, tó ti máa máa ṣe business ẹ̀ lèèyàn dẹ̀ máa máa wá.
Tó tiẹ̀ lè ṣọ́ọ̀bù, owó ṣọ́ọ̀bù náà ló ń bá gbà lọ́wọ́ yìí.
Ṣọ́ọ̀bù easy l'Abẹ́òkúta náà. Èmi kódà gan mo ní ṣọ́ọ̀bù, but ìgbà tí mo ṣí bí gẹ́gẹ́ bí nǹkan tẹ́ sọ lẹ́ẹ̀kan náà, mo ṣí ṣọ́ọ̀bù sí Abẹ́òkúta, mo ń ta, mo kọ́kọ́ ń kó bàtà, ṣúù, aṣọ, báàgì lọ láti bíbá gbèsè ní. Nígbà tí ó tún di twenty nineteen mo tún
Téèyàn bá ti jókòó, èmi gan ti dán wò rí, téèyàn bá ti jókòó ti business
ẹ máa gbọ́, ó di 2019, mo tún divert ẹ̀ sí packing, páàkì minerals, malt ní wholesale, but gbogbo ẹ̀ náà kọ́ ni àwọn tó jẹ́ tolúwẹ̀ rádaràda náà ń ṣe. So bí mo ṣe close ẹ̀ down nìyẹn. Ó ní iye ọdún, bí ọdún 2 ni mo fi tì pa kí n tó wá fi rent. Ó díẹ̀ tóbi gan-an tó ní space.
Kò lè pè yín láéláé. Pè láéláyé àti láéláé, kò sí nǹkan tẹ́lẹ̀.
Mo kàn wò pé tólúwẹ̀ bá lọ Nàìjíríà o, tólúwẹ̀ máa fi ṣe eré kiri o, kólúwẹ̀ máa rí ibi jókòó, but irọ́ ni.
Then tó bá wà ní business yẹn ló pè fún, tó yẹ pé ẹ máa jókòó, ẹ̀yin lẹ máa ta nǹkan yín, bẹ́ẹ̀ kẹ́ bá wa tà á.
Wàláì, ká ní mi ò tí ì fi ṣọ́ọ̀bù, ká ní kò ṣe pé èèyàn wà ní ṣọ́ọ̀bù yẹn, bá ní kó rent ṣọ́ọ̀bù yẹn, ojú ọjà dẹ ní Òkè Ṣòkòrì l'Abẹ́òkúta ní Tòtòrò.
Ẹ yẹ kó lọ wòran onílé.
Ó ní mọ́mí mọ́mí, ẹ má bínú, ẹ má bínú. Ṣé rí òkè ṣòkòrì yẹn, ó lójú business tó ń tà ń bẹ̀ yẹn o.
Páàkì
Kò nǹkan tó lè tà ń bẹ̀ ojú soft drink mo rò pé àwọn ní soft drink pẹ̀ ń bẹ̀ yẹn. Kí lẹ sọ mà?
Ẹ̀ drink, nǹkan tẹ́mi náà ń tà nìyẹn, drink náà ló máa tà.
Nǹkan tó náà fẹ́ tà nìyẹn.
Drink náà, nǹkan tó ń tà ń bẹ̀ yẹn náà nìyẹn.
Òun lè wàá bá lọ sí wholesale tó máa ta wholesale lọ́dọ̀ ẹ̀ tó bá lè ṣe wàhálà ẹ̀.
Ó ṣèṣì náà lèmi náà tà páàkì mi ò tẹ yọ Bottle water.
Ẹ wò, we have 501. 501 Kulati.
Gbogbo nǹkan tó ń tà.
Okay, 501.
501.
Tó bá dẹ̀ lè.
Yes.
Thank you, Kid Boss.
Tèmi ṣáà ní kẹ́ni yẹn kó zero mind ẹ̀ kúrò lọ́sùn State pátápátá, Ọ̀ṣun kẹ̀.
So tó bá ti ní business, tí business bá ti ń lọ ibi tó dẹ̀ wá wà, tí ò bá wá like, ó lè change environment later, but for now, a ṣì àdúgbò yẹn náà dẹ̀ dà, so sùúrù lérè.
Mo ṣe rí ládùúgbò ṣòkòrì yẹn, ṣe rí ṣòkòrì yẹn, nǹkan tẹ́ni ẹ lè tà ń bẹ̀ òun ni soft drink.
No, èmi ilé lèmi tẹ̀ tí sọ.
Wọ́n dẹ̀ ta ní wholesale tó pé multiples àwọn èèyàn tó wà ń bẹ̀.
Ilé lèmi tẹ̀ tí sọ sí, mo ní ilé ni mò ń sọ sí Sùúrù lérè ní ìta ẹ̀kọ́, kò jìnnà sí ibi tí mò ń sọ ní Sùúrù lérè ní ìta ẹ̀kọ́.
Ibo mà? Ẹ mo mọ àwọn obìnrin dáadáa mà, àwọn nǹkan tó ń tà ń bẹ̀ yẹn náà nìyẹn. Ẹ mọ̀ pé àwọn tó ní big big store tí wọ́n ń ta wholesale pọ̀ ń bẹ̀ yẹn gan. Wọ́n ń ta wholesale drink níta ẹ̀kọ́ mọ́ àwọn ọ̀nà ṣòkòrì yẹn. Àwọn business tí wọ́n ń ṣe ń bẹ̀ yẹn nìyẹn. Àdẹ̀fi tó bá pẹ́ ni ẹ máa ta food stuff. Àdẹ̀fi tẹ́ni ẹ máa ta food stuff bí èmi ni tomato, rice, àwọn nǹkan yẹn. Lẹ́yìn yẹn kò sí nǹkan mímọ́ ládùúgbò yẹn.
Irọ́ Irọ́ tàbí nǹkan provision wholesale tó yẹ yín dozen price.
Ó máa ro nǹkan tó máa tà eventually.
Normally. Títẹ̀ ló ń tún náà. A ṣáà máa. Ìyanu á ṣẹlẹ̀.
All right. Ẹ jẹ́ máa lọ.
So bọ́dá Láti, mo ti sọ, màá send Nàìjíríà nọ́mbà mi sí yín, òun ní kẹ́ fún.
All right.
Ṣó yé yín?
CC.
All right. CC. CC. Tọ́ ẹ̀yin fáǹsì mi. Bí renew.
Ẹ̀yin fáǹsì mi, ẹ̀yin fáǹsì mi.
Bí renew. A ti yanjú kinní yẹn lọ o. Ọlọ́run á jẹ́ kó ràánú gbà o.
Àmì o.
Ọmọ tiwa náà aláàánú gbà, gbogbo ibi tí ọmọ tiwa náà bá dé, aláàánú gbà lọ́wọ́.
Five three one 501.
Ẹ rà mà.
Ṣe rí Abẹ́òkúta tó ń sọ yìí?
Hello?
Number one, cost of living bẹ́ẹ̀ ti high ní South West ló high jù. Mo lò síbẹ̀ yẹn dáadáa, àwọn èèyàn wà ń bẹ̀ bá ṣe ń sọ̀rọ̀, ó high. Ṣe rí ọ̀rẹ́ Èkó kékeré ni o. Mo gbé ibẹ̀ yẹn more than 18 and a half years. It's a business center. Cost of living ẹ̀ low, owó ilé ò wọ́n púpọ̀, owó ṣọ́ọ̀bù nìkan lórí àpò fẹ́ gara bí dà kó ṣe ó ṣe bí dà kó ṣe business center. I started my business there 3,400 500 naira. In fact, mo ta ọ̀kadà ní wholesale.
Mo ta mọ́tò, kò sí tí mi tà tán lọ́rẹ̀ yẹn. Ọ̀rẹ́ is uncomparable in South West. Lẹ́yìn Èkó, Ọ̀rẹ́ ló kùkù. Tá a bá lè rí ibi ìgbà Ọ̀rẹ́ fún tó bá wà lọ́rẹ̀, á mọ bó ṣe tó bá yá. Cost of living ibẹ̀ yóò dẹ̀ low. Kò oúnjẹ pọ̀ níbẹ̀ yẹn, ilé náà ò wọ́n níbẹ̀ yẹn. Akọ́lé síbẹ̀ bí mo ṣe ń sọ̀rọ̀. 18.5 years mo lò ń bẹ̀. Ọ̀rẹ́ kúrò nìkan tá à ń fẹnu sọ. Tó bá lè lọ sọ̀rọ̀ ìdájọ́.
Alright, màá sọ fún Un.
Ọ̀rẹ́ ṣàtẹ̀mí.
Alright, ẹ ṣé. Mercy, Momsi.
Ẹ ra ṣàṣẹ wà.
Ṣé wà?
Onílé ni mo fẹ́ wá bá sọ̀rọ̀, but unfortunately wọ́n ti bọ́lẹ̀.
Ẹ jẹ́ ìwọ̀n bóyá tí wà nígbà.
Mo bẹ́ Ah, wọ́n lè máa gbọ́nà.
Kí ló ṣẹlẹ̀?
Àná ní show Daddy Mohbad, wọ́n náwọn ò tiẹ̀ mọ ẹni tó ń jẹ́ onílé.
Bọ́n ẹbí ohun tí mo sọ ń sìn nìyẹn pé onílé wọn ní wọn mẹ́ni tó ń jó nílé.
Débi pé àwọn máa pè é.
A ti sọ tẹ́lẹ̀, àwọn tí ní
Ok, ẹ ti sọ tẹ́lẹ̀. Ok,
Okay.
ẹ ṣé.
Bàbá Mohbad ò dáyàn mọ̀ nìyẹn tó bá láwọn ò mọ onílé lórí kíni lórí justice yìí.
Ọlọ́run ò ní jẹ́ kán mọ̀.
Wọn ò dáyàn mọ̀ nìyẹn. Àbòsí ló wà nù pé wọn ò dónílé mọ̀.
Àkẹ́gbò àtàbòsí àti gbogbo àníwọ̀n lè mọ̀yàn. Tọ́n bá ti mọ nílé, wọn lè mọ̀yàn.
Àbí o, ẹni tó bá ró nílé kò rí nǹkan kan o.
Kò rí nǹkan kan.
Ẹni tí ò rónílé kò rí nǹkan kan.
Ẹni tí ò rí ẹ kò rí nǹkan kan.
Ẹ má tẹ̀ jẹ́ kọ́rọ̀ bàbá Mohbad jọ yín lójú.
Jù bẹ́ẹ̀ lọ.
Ẹ wo kí mi tẹ̀ believe ti kí ratio tán tún bú àwọn ẹmẹ̀wà wọn
Ọlọ́run.
Àníṣẹ́ Àníṣẹ́, ẹ wo bí mi ò gbèjà ara mi o, ẹ má get it wrong.
pẹ̀lú gbogbo nǹkan.
Ṣé ẹ rí i, èmi rò pé bàbá máa address QH Radio yẹn wípé ẹ má bully máa yìí, máa yìí ò ń bá wọn ṣe fracas, a sì gbọ́ tọ̀dọ̀ tèmi, ẹ ti understand? Bẹ́ẹ̀ máa yìí ti ṣoore fún mi rí, ẹ má bù yẹn ló dùn mí jù. Ẹ má bù máa yìí.
Bàbá nǹkan tí mò ń sọ náà nìyẹn. Nǹkan tí mò ń sọ náà nìyẹn pé mi tẹ̀ expect ẹ̀.
Wọ́n tiẹ̀ ṣe ẹyọ kan yẹn, kán ṣe ẹyọ kan yẹn, kán gba máa yẹn lọ́wọ́ bully. Èmi ò sọ tọ̀dọ̀ tèmi, èmi òdì
Sí wàhálà.
Àwọn yìí ò kú tẹ̀ rí tí wọ́n rò.
drag drag ni.
Àwọn yìí ò rí tí wọ́n rò. Wọ́n fi wọ́n ṣẹ̀fẹ̀ ni.
Ọ̀tá ló ti máa gba máa yẹn jàre, bọ̀dá láti. Ṣé bàbá tó ń tró straight bullet sáwọn èèyàn fúnra wọn? Àbẹ̀wò.
Bọ́ bá yẹ pé bọ́ ìfẹ́
Bàbá gan fúnra ò dáa.
Ẹ̀yìn Ayọ̀fẹ́, báwo ni?
Àwọn kan tẹ̀ tí ọ̀rọ̀ Bukky Jesse gan wọ́n ti rán.
Brother àti Àdẹ̀kù gbòòrò yìí.
Wọ́n ń fọmọ po wọ́n ń fọmọ powó àfi bí
Bọ̀dá láti.
Brother àti iṣẹ́ ń gbọ́ mi.
ìgbà yẹn pàwọn èèyàn ò tiẹ̀ jẹun rárá kí Mohbad tó kú.
Mò ń bọ̀, kí ló wí?
Mo dẹ̀ ní akú gbòòrò yìí.
Àwa ni.
Justice ti wá di àfagbára wọ̀, àwọn alágbára ló ń kù nínú ẹ̀. Kò sẹ́ni tọ́lọ́run ò ṣe fún àfẹni tó bá ní tòun ò tó.
Bẹ́ẹ̀ni.
Àwọn ló mọ̀ ìyá wọn àti tiwọn àti bá wọn ṣe débi tí ẹrù ò ti ní bà wọ́n, àbí báwo ni ká ṣe sọ?
Ẹ wò bẹ́ẹ̀ jẹ́ ká máa
Èyí tó kù. Ṣẹ̀rẹ́ ní tó kọ́kọ́ sọ̀rọ̀ lẹ́nìí tó dúró síbi tí mágbára lé wọn dúró sí i, mi ò mọ orúkọ ẹnìyẹn. Ẹnìyẹn ti sọ̀rọ̀ tó, ó ti sọ gbogbo ọ̀rọ̀ ọ̀hún tán. Tí ò bá ṣe ìjà tó wáyé láàrin wọn bíá ogún kì í ṣogún, àwa public a lè má gbọ́. Gbẹ̀dọ́dẹ̀ tí mo wí pé nǹkan táwọn fẹ́ ṣe nìyẹn, ẹ jẹ́ kó máa ṣe. Àti wípé gan, kí ni mo tẹ̀fẹ́ sọ? Wahab Shittu, ó ní iṣẹ́ tí wọ́n gba Wahab Shittu fún. Wọ́n dẹ̀ tuntun confirm ẹ̀ fún wa wípé lọ́ọ̀yà bàbá ni Wahab o, kì í ṣe lọ́ọ̀yà Mohbad.
Mohbad.
So kí là ń ṣe? Bàbá, ṣé bàbá ló kú ni? Ìsúnà bàbá dàí. Ẹ má yẹ kí n tún sọ̀rọ̀ tí wọ́n á fi drag yín, ẹ̀ ní bínú.
Drag mi wo, èwo ni ìdí church and drag mi ni? Ìgbà tí mi sọ̀rọ̀
Ṣé bàbá wọn ló kú ni tí ó ń gba lọ́ọ̀yà? Torí mi ìmọ̀ nǹkan tí wọ́n ń gba lọ́ọ̀yà fún.
Ta ni drag wọn?
Ẹ̀ sí ní ẹ sí nínú ilé nígbà tí Mohbad kú.
Ta ni drag help?
Mọ́mì àmì àṣàbí, ẹ káàsán mọ́mì. Ẹ sí nínú ilé nígbà tí Mohbad kú. Ẹ̀yin kọ́ ni ẹ ṣe nǹkan kan fún Mohbad, ẹ bá Mohbad.
Ẹ̀yin kọ́ ni suspect, àwọn kọ́ ni suspect.
So kí ni Kí ni pẹpẹ furu pé àwọn ló ń gba lọ́ọ̀yà? Ọlọ́run á wò yín sàn o. Ìgbà tí mo sọ fún yín pé ẹ kì í ṣe wòlíì níjọ́ kìíní, wòlíì kan á máa hùwà bẹ́ẹ̀ ṣe ń hùwà yìí. Ẹ ṣẹnu gígùn bí ilé asín.
Ó parí.
Àánú má bù.
Ṣé ok, kí n má bú wọn.
Ó pọ̀.
Má bù ó lè.
Ok, màá bú wọn lórí péjì mi, ẹ má wọrí.
Kò pọ̀, kò pọ̀. Ìgbà yẹn àárín kankan ni bọ̀dá láti.
Màá bú wọn lórí péjì mi.
Àwa gan ò mọ̀ pé ó ń bọ̀.
Màá bú wọn lórí màá bú wọn lórí péjì mi. Nígbà tí mo sọ fún wọn, wọ́n wá lọ kọ́ aṣọ ọ̀pá méjì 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 àbọ̀ tí wọ́n fi ń ró tó yí olóyún bá ẹ̀ṣẹ̀ bímọ. Wọ́n wá lọ kó fún àwọn wèrè, wọ́n sọ pálọ̀ di stúdíò. Wọ́n wá ń ṣòṣì bẹ́ran iléyá.
Wọ́n wá ní wọ́n ń ṣe àjọyọ̀, wọ́n fẹ́ ṣe concert. Ọlọ́run á wò wọ́n sàn. Brother, tí ọ̀rọ̀ mi ò ní pọ̀ torí mo ti ń bọ̀ fún ọ̀bọ̀, èmi ò tí ì dé, ara mi ò tí ì yá dáadáa. Ẹni tó bá máa drag mi, ẹ drag mi. Fọ́tò mi wà ń ta, mi ò private account mi. Olówó burúkú ló pọ̀ jù nù yín. Ó tẹ̀ tó yìí tó jẹ́ ugly mi tó sọ̀rọ̀ ẹ̀ ní sẹ́sì mi. Ẹ̀yin olówó burúkú àtọ́kù má kọ àmọ̀nà ọ̀run má lọ. Ẹ wá ń sọ pàdàbí, ibo ni kádàbí ti bẹ̀rẹ̀? Mò ń sọ, mo ti tún sọ fún yín sẹ́, bàbá Mohbad, orí yín lọmọ yín ti máa bẹ̀rẹ̀ ìdájọ́. Àdàbí tí ò bá sọ Ọlọ́run lórí ìtẹ́, orí yín lọmọ yín ti máa bẹ̀rẹ̀ ìdájọ́. Ṣẹ́rí, á fi àwọn tó pa sílẹ̀, á fi àwọn tó ṣe níbi sílẹ̀, á kọ́kọ́ bẹ̀rẹ̀ lórí yín.
Ẹ wò ó, ti bẹ̀rẹ̀. If not, ó yẹ kí àníṣẹ́kù wà lórí ọ̀rọ̀
Ṣó ti yé yín? Á bẹ̀rẹ̀ lórí yín. Nǹkan tí mo mọ̀ ṣe rí, nǹkan tí mo mọ̀ tó dá mi lójú nìyẹn. Eléyìí ò kì í ṣe pé a ní ká lọ ká bọ̀.
Wọn nìkan ló ti máa bẹ̀rẹ̀.
Eléyìí dá mi lójú ju àdá lọ. Orí yín ló ti máa bẹ̀rẹ̀. Ṣùgbọ́n ọjọ́ alẹ́ yín, mo gbàdúrà pé àwọn tó wà pẹ̀lú yín sìn tí wọ́n ní kẹ́ máa jó lọ, kẹ́ máa òun wẹ̀ yín yìí, mo gbàdúrà kí wọ́n lè dúró tì yín lọ́jọ́ alẹ́ nígbà tí ẹ̀san yẹn bá ti máa dé, especially olówó burúkú Títílayọ̀, Títílayọ̀ Àjàyí Fáláyè. Olówó burúkú ẹ ò ní kankan, ayé tiẹ̀ gan ti wọ́lẹ̀gbẹ́ ní London tó wà. Ó dẹ̀ mọ̀ pé ayé ẹ̀ wọ́lẹ̀gbẹ́. Ìwọ ni wàá kọ́ máa pè pé kó tó lọ síta, kó tó lọ ṣe live níta, nǹkan tẹ́ máa sọ ní, nǹkan tẹ́ máa ṣe ní. Ayé ẹ̀ ti bàjẹ́. Yèyé bọ́ba gún wà tó bá rẹ́ ni sọ fún ẹ. Ayé ẹ̀ ti polókúrú muṣu. Olórí burúkú yẹn gangan ló ń da justice, ó pẹ̀lú àwọn tó ń da justice yìí rú níyè bọ́ba gún wà tó ṣojú funfun bíi ẹ̀kọ́ àfẹ̀mọ́jú yẹn. Olóbùkún yẹn, Títílayọ̀ Àjàyí, èmi pé orúkọ ẹ̀ tán ni mí sí lára àwọn kinní. Òun ní kọ́ńfínà. Ìwọ náà lọ ń ṣàké ọlọ́ṣàkẹ́. Ayé tiẹ̀ wá bàjẹ́ débi wípé kò láàmì, kò ní àmì, kò síbì kankan tó fẹ́ gbámú nínú ayé tiẹ̀. Ah, Ọlọ́run o, ẹ ṣáà gbàdúrà kára ṣe bó ní ìgàn tó gbàdúrà para mi ò ní yá. Ìyá yín ló máa kú, ìyá yín òun ló máa kú. Kókókó lára ọ̀tá tèmi le. Ìyá wọn ló máa kú. In case tẹ́ ẹ̀ bá mọ̀, Seraphim Serafu ó máa di 100 years ní June 11. So mi ò lè kú, mo kú tì, mo kú tì. Ẹ̀hẹ́n, brálà tí kí n tún wá sọ̀rọ̀ yìí gangan tó ti dìgbè mi wá. Mo ní boss game ní Sunday lọ́dọ̀ Super Vibe. Ẹ jọ̀ọ́, bá mi sọ fáwọn fans yín kọ́ wá. Mi tó bá nà mí lásán, brálà tí ojú òkì ń tiná alẹ́, ojú ògbúdọ̀ tì mí. Tójú bá tì mí lásán, àwọn fans yín, mò ń bọ̀ lọ́dọ̀ wọn níjọ́ Monday. Tójú bá tì mí lásán, tí wọ́n bá nà mí ní boss game yìí, ah, ọlọ́pàá máa kọ́ everybody.
Tó dódódó tó bá tẹ̀ fẹ́ invite àwọn fans mi, òun ló fẹ́ fi invite wọn ni.
Sá. Ah, nísì Ẹ̀rọ ohun tí bàbá Mohbad ń lò fún wa ni pẹ̀lú owó wa.
Ta ló lòun tó lò yẹn?
Ẹ̀rọ ohun tí bàbá Mohbad ń lò fún wa. Ok.
Ẹ ṣé owó Mohbad
Ẹ̀yin fans bọ̀dá àti ìjọ Sunday tí mi bá rí yín lásán, olórí ẹbí ẹ̀ ní rí wọn bíbí níjọ Monday. Kí lẹ̀ ń sọ?
Wàá jí mi gbé.
Ah, brother, tí mo lè jí yín bí akakú kidnap gbogbo wa. Bàbá Mohbad ní 16 million ló wọnú Access yẹn, ló pa mí lẹ́rìn jù. Bàbá Mohbad, 16 million wọnú Access, ẹ̀yin ni wọ́n náà nù.
Lórí platform mi lásán, lórí platform mi lásán, iye tó wọ ọbẹ̀ ju eléyìí lọ, ó jù bẹ́ẹ̀.
Ah, ó yà mí lẹ́nu gbọ́ngbà tí mo kọ́kọ́ gbọ́ 16 million pé ọlọ́pàá máa padà kó ògbó wa ní sẹ́ẹ̀, especially èmi àti mọ̀mí láìtàn. Ọlọ́pàá gbọ́dọ̀ kó èmi àti mọ̀mí láìtàn àtọ́ lórí ẹbí. Ọlọ́pàá gbọ́dọ̀ kó àwa mẹ́ta yẹn sẹ́ẹ̀. Tó bá yá gan, kó tún fi mọ̀mí jókèmù gbálẹ́dì.
Àǹtí Àyànfẹ́, ẹ ní Mohbad máa jà. Mohbad ti bẹ̀rẹ̀ sí ní jà, nítorí tí Mohbad ò bá jà, kò sí reason tó yẹ kí anybody fi wá síta pé they will still need money for anything. Does it mean that 70 million ti kú wá
Ẹ mẹ́nu nù allege ni wọn tí ì sọpọn ní ìdòwò.
No.
Ẹ ah, okay.
Brother, àti strategy lọ́lò lánàá yẹn, torí ìgbà tó kọ́kọ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ wọn, wọ́n ní iyán ti di àtúngún, ọbẹ̀ ti di àtúnṣe.
Ọbẹ̀ ti di àtúnṣe.
Justice sì yìí, ó ti yàtọ̀ sí justice àná. Ibi tó ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ wọn nìyẹn. Kọ́lọ́n lọ́rọ̀ ẹ̀mí wọn.
Àmín.
Wọ́n lọ́run dẹ̀ lọ́rẹ̀, Ọlọ́run ló lẹ̀mí, kó gbà lásìkò kò kàn wá. Ó dá ọ̀rọ̀ láti.
Bọ́dà Láti o, Rasaki, gbogbo pressure tán throw fún lánàá, kò answer ẹyọ̀kan báyìí, kò go straight ẹyọ̀kan báyìí, ṣe ló ń parabolate.
Ẹ fi bàbá lẹ̀.
Ta ló bú bàbá Rasaki ni òun bá wí.
Ṣèbó ló ti bẹ̀rẹ̀ Mo ní ẹ fi bàbá mo ní ẹ fi bàbá bàbá lẹ̀.
Ọmọ wọn ti ní ká fi wọ́n lẹ̀ fọlọ́run.
Àyànfẹ́ ti sá lọ ni.
Wọ́n ní ká fi wọ́n lẹ̀ fọlọ́run. Wọ́n lẹ́ni tí ò jẹ́ gbé olè kú gbì.
Ṣe ló ń parabolate tó
Àwọn tó bá yẹ náà
Láti àyànfẹ́ ti sá lọ.
Wọ́n béèrè straight question
All right.
ẹgbẹ́ àti ọmọ wọn ní ká fi
Ẹ
lọ́wọ́ wọn, lè
wọ́n lẹ̀ fọlọ́run.
ó jọ náà. Ẹ ṣe one by one now. Ẹ jẹ́ à ṣe one by one, ẹ jọ. Light on.
Ẹ ọlọ́pàá máa kó wa, ọlọ́pàá ti kó wa already. Wọ́n ti kọ lẹ́tà sí mi. Ọlọ́pàá ti kó wa already.
Lẹ́tà kí ni?
Ah, lẹ́tà pé mo dá sí GoFundMe, wọ́n ti kọ lẹ́tà sí mi already.
Irú lẹ́tà ọ̀tá ló kó kọ lẹ́tà sí i?
Èmi náà ń dẹ́ lọ, mo máa lọ dá wọn lóhùn.
Irú lẹ́tà ọ̀tá ló kó. A ní ta ló kọ lẹ́tà sí i?
Máa lọ dá wọn lóhùn. Àìwọ́n máa wòran, máa wòran. Ṣebí mi máa wòran, ṣebí mi mo gbẹ́jọ́ mi lọ bá wọn. Àìwọ́n máa wòran. Máa wòran.
Lórí tó rẹ́pò báyìí.
Wà á gbà fún Amẹ́ríkà la wà.
A máa gbọ́.
Ẹ jẹ́ ẹgbẹ́ padà wọlé padà wá.
Ẹ padà gòkè, mọ́mì.
Mọ́mí láìtọ́, ẹjọ́ máa bọ̀ wá interest o.
Èké ló pa ẹ́.
FBI.
Ẹ ṣé, bàbá mi.
Gbéborùn pa yín ọmọ.
Light thunder.
Lẹ́tà làwọ̀ ta àbí o, Adéọlá Olú.
Mr. Lati, ẹ káàsán o, ẹ kú dédé àsìkò yìí o.
Acupuncture.
Ah,
Acupuncture ló di center of kí lélẹ̀ center of balance.
Òun ni o.
Ah, acupuncture màrí lóòótọ́. Níbo ni ìyá gbé yín lọ látọjọ́ yìí?
Wọ́n bú mi lọ́jọ́ kan. Mo dé Mo dé orí péjì kan, wọ́n bú mi, wọ́n ní acupuncture lórí burúkú. Mo ní mo gbà, ẹ má worry.
Ẹ gbà, ẹ fi ṣe oṣù, ẹ fi para.
Mo gbà, mo sábà pé mo wá sọ fún wọn, mo ní mo sábà pé èmi ò lè, ọmọ mi ò lè kú kí n fi wá máa gbowó lórí TikTok, orí yìí ti gbálẹ̀. Wèrè làwọn pípò yẹn sábà pé mo máa sọ fún mi pé bàbá Mohbad
Acupuncture, ọmọ yóò tiẹ̀ ní kú lágbára Ọlọ́run, ẹ̀ ní fojú sunkún ọmọ.
Ẹ lágbára Ọlọ́run, because kí ni nǹkan ṣẹlẹ̀ ni pé àwọn bọ́n ṣe wà ẹ̀, mo mímọ̀ pé ọjọ́ kan bọ̀ tó yẹ pé ẹni tó wọ́n ní ẹni tó bá torí ẹ̀ fágbọ́n ni kò ní jẹ́ ń bẹ̀. At the end of the day, Baba Mohbad will still be the victim. There was a time ẹ mọ̀ pé if tẹ́ bá recollect, ẹ máa rí pé there was a time tó jẹ́ pé someone was talking about say what we are just trying to do is that maybe we can try to do something so that Baba could get some money, so that you can to get some money out, so that kí gbogbo nǹkan má nù kó má nù wọ́n, pé wọ́n ní láti ní say that is what they are trying to do. Mo rí pé strategy yẹn náà not in play. They are just playing this strategy so that the man should just, but nǹkan tó yẹ mi mọ̀ ni pé tí ẹni tó
Kí ló ṣe
Ẹ káàsán pé olórí ẹbí, ẹ káàsán bàbá mi, akújọ́ mẹ́ta o.
Ẹ ká sàn. Ó yá, ẹja ṣe kọ́mọkọ, jẹ́ kí n máa lọ ẹjọ́.
Kí gbogbo ilé.
Acupuncture, àgbọ̀n nǹkan tó ń sọ mọ́. Ìyá. Ok, Abiola, mọ́mí Abiola.
Ó yá, ìyá alọ́fàlà, ó yá, sọ̀rọ̀ kí n tó.
Rárá, ọmọ kan wá ganu sí ipò tójọ́ mẹ́ta ni, ara mi ṣẹ̀ ń yá ni.
Oh, sorry ma.
Ah, ó sì kì í. Pẹ̀lẹ́. Tó bá tẹ bá ní break, ẹ bẹ́ẹ̀ ṣe take break yẹn dáa.
Ẹ pẹ̀lẹ́ mà. How are you?
Ẹ káàsán.
Tẹ bá need the break, ẹ lọ take break. Go and take a break. Actually,
Ẹ káàsán gbọ́.
Ṣá wa.
Ẹ̀gbọ́n, kò yẹ kẹ́ máa ṣe báyìí. Ṣé ẹ mọ̀ pé ọmọ ọjọ́ 8 máa ń ya wèrè ni?
Kí ló tún ṣẹlẹ̀?
Àwọn ọmọ ọjọ́ 8 máa ń ya wèrè. Ilé sanmi ijọ́ 8 ló ti ya wèrè, ẹ̀yin ò kọ́lẹ̀ ẹ̀ mọ́ ni. Pásítọ̀ tó fẹ́ sọ lórúkọ, ó kàn ń rẹ́rìn-ín ni, ọmọ pò ti ya wèrè ńjọ́ yẹn. Tó bá jẹ́ pé wèrè lèèyàn, wèrè tó pààyè sí ọ̀rẹ́ tó lórí ẹbí wọn sunkún kún lòun náà tún ra wọlé yìí.
Wetin network dey do like this?
Nǹkan tó wá ṣe nínú justice ju kó máa búyàn, kó máa gbé fọ́tò. O ò rí kankan mú jáde rí pé kọ́tẹ̀ ní ọ̀dọ̀ ẹ ló ti jáde ju kó máa gbé fọ́tò àwọn onífọ́tò. Iṣẹ́ tọ́lọ́run gbélé ọ lọ́wọ́ ni wàá dẹ̀ gbé báìbù kún un lọ ṣọ́ọ̀ṣì. Wọn náà ń ṣàgolo, ẹ lọ sí rẹ́sítọ́ráǹtì, ẹ tún padà ṣake lọ́lé. Ẹ ní omi lé ni. Ọlọ́run kó ṣàánú ẹ. Ẹ̀yin wèrè tẹ́lẹ̀ pọ̀ ní other side yẹn. Ẹ tún lọ gbé mú ìwà jáde padà kó tún wá lo ẹfẹ́ fún second time, ẹ ti ya wèrè. Eléyìí jẹ́ election. Wọ́n ti tilẹ̀kùn mọ́ ayé, ayé ti bàjẹ́.
Ilé ìjẹ́ election.
Gbogbo scope yẹn ò jẹ́ wá mọ́ o, ẹ̀gbọ́n. Scope yẹn ò jẹ́ wá mọ́. Everybody ti lajú ẹ̀ lẹ́yìn sìn. Ẹ máa máa lọ ọpọlọ òṣì kan fáwọn èèyàn. Ẹ ọ̀ ẹ̀rí kọ̀ọ̀kan ṣe mọ́, Ọlọ́run ti tilẹ̀kùn mọ́ yín. Ó ti fi kọ́kọ́rọ́ pamọ́. Wèrè ló pọ̀ nù yín. Ó dẹ̀ máa padà lábàǹbọ̀ kò ń dágbére tó máa fi kú òǹlù. Èyí tó máa bẹ́ẹ̀ ṣe ní dágbére tó máa fi kú òǹlù justice yìí nìyẹn. Ó ti dẹ ẹ̀gbọ́n mi, ó dàbọ̀.
Ẹ ṣe yàrá bíbá àgbà yìí. Ó yá, ẹ jẹ́ kí ẹ jẹ́ máa lọ.
Ẹ ṣàfẹ́ máa lọ, níbo lẹ̀ ń lọ báyìí? Ah, Uncle
Mi ní lọ bí iṣẹ́
Àbí ẹ pé mo ní láìtọ̀ bọ́ta náà.
Mummy light on that.
Mi ní lọ bí iṣẹ́
Ok, ẹ lọ bí iṣẹ́.
Ẹ jẹ́ kó gbé wa débẹ̀ náà.
Lọ bí iṣẹ́ náà. Mi ò wá ní ṣiṣẹ́.
Ẹ máa ṣiṣẹ́ náà.
Mọ́mí Láìtàn.
Super vibes. Bó o ní? Ẹ̀dùn wọn ní kí n wá lọ bá mọ́mi Jókèm play. Ṣé mọ́mi Jókèm ò ní nà mí ṣá?
Ah, ah, ẹ̀ tún tẹ́rí sí fẹ̀rọ ọmọ ni. Ṣé bẹ́ẹ̀ lọ́pẹ́ fẹ́ lọ bá play pẹ̀lú?
Fẹ́ràn ti sá lọ. Fẹ́ràn ti sá lọ.
Ayé tí o tiẹ̀ lè ẹ wò bọ́dá àti ego ní dúró fẹ́ràn o.
Mọ́mí Jókèm, ah, mi mọ̀ bóyá ó máa nà yín o.
Mi lè bá.
I don't know how strong she is. Well, ṣé anybody lè nà yín ṣá? Ah, mi ò sure o. Àlàyé lẹ́yìn.
Wò ó wá lọ́wọ́ wá rọbí sí yín.
Àlàyé ńlá ni bọ̀dá.
Jẹ́ẹ̀rí tí ò rí pọ́lọ́ ló yọ mí ti yọ mí yẹn ta play ní that minute.
Ọpẹ́lọpẹ́ bọ́mọ Adéwùmí.
Òótọ́ dẹ̀ ní ṣá.
If not, wo gbogbo gift àbọ̀dá láti sùn lọ ni.
Ọlọ́run tí n bá mú ẹ.
Bàbá Mohbad.
Abímbọ́lá.
Ah! Yọ̀mí yẹn lágbára.
Ẹ wo uncle àti ẹ̀yin àti QH radio.
Irọ́ ni, màá ná QH radio.
Ẹnu máa yẹn ò máa dá.
Bóyá mo dẹ̀ máa ṣe, mo dẹ̀ máa pè, mo dẹ̀ máa pè.
Ẹnu máa yẹn ò dá. Wọ́n lè nà yín o. Àwọn àti àwọn panelist wọn.
Ah, ti tù lọ. Lighton ti wọlé padà, ó yá Lighton. Kí ni Lighton sọ lọ lẹ́ẹ̀kan náà o?
Wọ́n ní wọ́n kọ lẹ́tà, wọ́n kọ̀wé fún àwọn àwa mọ́rúwé yẹn bóyá petition.
Irú ìwé wo Lighton?
Mommy Lighton, please come up.
Èké payín kú.
Fún mi ẹ máa bá fẹ́ ganu sí o.
Ẹ jẹ́ ká rí nǹkan múrelé. Amírelé.
Èmi lọ. Ẹni tó bá ló ń jáwó, ẹni tó bá lọ ló ń bọ̀ ṣá, ẹni tó bá lọ ló ń bọ̀ ṣá. I know you know, I know you know.
Ẹni tó bá já ló ń já ó, já ló
Ẹni tó bá ń já ó, ẹni tó bá kọ́ ló ń bọ̀ ṣá. I know you know, I know you know. Kò jọ yín.